Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
Ayaba. Oh. Ayaba Games.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba
Ikú bàbá yẹyẹ Aláàfin Supoti Tena. For moi orphanage, today we bring love. Bobadara Games, Association of Noble Women, born with permission from the Queen.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
Ayaba Biwumi Olajumoke Owade, patron of light, mother of compassion and grace. With the support of Ikú Bàbá Aláàfin Ìpẹ̀kun Ọba. They rise like gems, shining in
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
Ọlọ́run á jẹ́ kí wọ́n ṣe ọ̀pọ̀ ọdún láyé o. Ọlọ́run á jẹ́ ká rí bàbá pẹ́ o. Àwọn ọmọ wa ní Form One orphanage lọ́yọ̀ọ́ ń bí, inú wa dùn pé bí bàbá wa ṣe ń ṣọdún, wọ́n rántí wa, wọ́n sì wá gbé ẹ̀bùn oríṣiríṣi, ẹ̀bùn iyebíye wọn kò wá fún wa. Àṣèyí ṣàmọ́dún o, wọn ò ní ṣèyí mọ́ o. Á ṣọ̀pọ̀ ọdún láyé nínú àlàáfíà, àríwó òru àríṣàpọ̀ ní orúkọ Form One coordinator Ọ̀yọ́ zone àti gbogbo Form One members la ṣe ń kí wọn pé wọ́n kú ọdún o, àṣọpọ̀ ọdún, ẹ̀mí wọn ń gùn pẹ̀lú àlàáfíà tó nọra já, ayọ̀ wọn pọ̀ yóò kalẹ̀ o. Àlàmọ́ṣà àlàlà wátá ìlà ìlà.
Sọlú àlànàbí kẹrẹ, sọlú àlànàbí Mustapha, Allahumma salli ala sayyidina Muhammadi wa ala alihi wa sahbihi Muhammadi wa sallim. Àmín. Àti gbogbo àwa tí Ọwọ́ Adé Ọbádára.
Bọ́badára, Bọ́badára, James of Ọ̀yọ́.
Àti gbogbo Bọ́badára bó kí gbogbo yín lápapọ̀, ẹ kú àtẹ̀lé kábíyèsí, ẹ ṣeun, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú ọ̀rọ̀ ìlú. Orí adé ò gbé gbogbo yín, ẹ mọ̀ mọ̀ ṣe yín, ẹ mọ̀ mọ̀ ṣe yín. Ẹ̀mí kábíyèsí wa Ọwọ́ Adé, ẹ̀mí wọn ó gùn, wọn ní gbóná mọ́ lù ú, yóò ní gbóná mọ́ wọn. Gbogbo nǹkan tí wọ́n fẹ́, tí wọ́n fẹ́, tí wọ́n fẹ́ fún lù ú, láṣẹ Ọlọ́run, láṣẹ Olódùmarè, yóò ṣeé ṣe. Orí bàbá wọn, orí ìyá wọn yóò tì wọ́n lẹ́yìn. Gbogbo àwọn ọba tó ti jẹ, ìṣẹ̀dá wọn yóò tì wọ́n lẹ́yìn. Ọba àṣẹ ní ṣébi níta, ní ṣébi nílé, yóò ṣébi fún wọn. Ó rẹ̀yìn ọ̀tá, ọ̀tá àta, ọ̀tá alé, Ọlọ́run ó bá wọn ṣẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo nǹkan tí wọ́n fẹ́ kó wọnú ìlú yìí yóò wọnú ìlú yìí nígbà tí ìgbà wọn rọ̀ wá lọ́rùn, yóò tù wá lára. Eku òkè bí eku, ẹja òkè bí ẹja, ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn yóò fọ̀hùn láṣẹ Olódùmarè. Iléeṣẹ́ ńlá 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 yóò wọnú ìlú Ọ̀yọ́. Ẹgbẹ́ yóò ní bàjẹ́, ẹgbẹ́ yóò ní tú, ẹgbẹ́ yóò ní bàjẹ́, ẹgbẹ́ yóò ní tú.
On behalf of Bobadara James of Alaafin Oyo, we are presenting this in affiliation with the palace, Ọba wa, Kábíyèsí wa, Imperial Majesty, Bàbá wa, Abímbọ́lá Akeem Owóadé, and our matron, the matron of Bobadara James of Alaafin Oyo, Ayaba Abiwumi Owóadé.
Yèyé o.
Gift yìí, token gift yìí, a fi sórí birthday kábíyèsí tí wọ́n ṣe lẹ́nìí.
Àti anniversary one year coronation on the throne. So we thank God for grace.
20th wedding anniversary.
We thank God for mercy. We thank God for His goodness. Torí kò ń ṣagbára wa. A dúpẹ́ pé ẹ gbà wá tọwọ́ tẹsẹ̀, ẹ ṣeun gan ni. Agbára Elédùmarè, Ọlọ́run á bá yín wo àwọn ọmọ yìí o. Ẹ̀mí jẹ̀bi o, ẹ̀mí dáràn lágbára Elédùmarè o. Rere la máa rí nílùú Ọ̀yọ́. Bọ́ba dára o. Bọ́ba dára o.
Ara rere tiwa lọ́jọ́ gbogbo.
We shine. Together we shine. Together we shine. Bọ́bádára. Bọ́bádára o. A kí gbogbo wa, ẹ̀yin màmá wa ní FOMWAN, a kí yín o.
Form one.
Form one, a kí yín, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú iṣẹ́ ìbí, ẹ ṣe pẹ́pẹ́pẹ́. A kí gbogbo Bọ́bádára James of Ọ̀yọ́ Aláàfin lápapọ̀. A kí yín pé ẹ ṣe gan, ẹ kú àdúrótì. Orúkọ tèmi ní Ìyáàfin Ọlábísí Aminat Ògúnlọlá Àbẹ̀ní, Ọ̀tún Ìyálóde of Bọ́bádára James of Ọ̀yọ́ Aláàfin, on behalf of our baba Kábíyèsí, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà, ẹ bá mi ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Mo sì kí màmá wa Abíwùmí Ọ̀wọ́adé tí wọ́n ṣe matron fún ẹgbẹ́ Bọ́bádára James of Ọ̀yọ́ Aláàfin. Torí bàbá wa àti màmá wa la ṣe wá sí ibí báyìí láti wá mú ẹ̀bùn kékeré yìí wá fún àwọn ògo wẹrẹ tí Ọlọ́run fi ta wá lọ́rẹ ní àbá wa yìí. Àwa kí yín, ẹ̀yin màmá wa, a kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Iṣu ọmọ àjìnà fún gbogbo wa jẹ. Ó kí gbogbo àwa ìyá ìyá nínú Bọ́bádára James of Ọ̀yọ́ Aláàfin, kò ní bàjẹ́ o, àjọṣepọ̀ wa ò ní bàjẹ́. Eku á máa ké bí eku fún wa, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn á máa fọ̀n bí ọmọ ènìyàn. Ẹgbẹ́ wa ò ní bàjẹ́. Nígbà tí ẹgbẹ́ wa ò bá bàjẹ́, ilé ẹnìkọ̀ọ̀kan wa ò ní bàjẹ́. A kí gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé wa wá, ẹ̀yin ayàwòrán wa, a kí yín, olùwà mọ́tò wa, a kí gbogbo wa kú ìfọwọ́sowọ́pọ̀. A sì kú ẹ̀yin tẹ́ gbà wá lálejò sílùú yìí pé ẹ ṣé, ẹ kú àlejò wa, kò ní bàjẹ́ o. Kábíyèsí o.
Ìyá ọba Bọ́bádára náà fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣe kábíyèsí. Yàyàbá ìyọba. Yàyàbá ìyọba.
Yóò wo àwọn ọmọ yìí. Inú wọn á rí rẹ̀, inú wọn á rí senator, á rí president. Ọlọ́ọ̀bà wò wọ́n.
Mo rí pẹ̀fẹ́ máa ké ni mo ẹ ẹ sókè.
Ọlọ́ọ̀bà wò wọ́n. Ọlọ́ọ̀ ṣàánú wọn.
Bọ́bádára yìí
tí gbogbo wa ní ó máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé kémi gbé.
Ẹ ṣeun o, ẹ ṣeun.
Ẹ ṣe àdúgbò form one. Àwọn ìyá wa wà ní, kì í ṣe bí form one ṣe mọ̀ ní, ṣùgbọ́n torí pé àsìkò péréte lẹ fún wa. Mo kí màmá wa Adéwọlé, wọ́n kú gbogbo ìgbà. Mo kí Àmírà Àtìbà, mo kí Zona PRO, mo kí ìyá orphanage, èmi náà zona coordinator, mo kíra mi, àmọ́ wà dáadáa ni. Èyí tá a jọ ṣọdún lọ́dún yìí, a jọ ṣe lẹ́ẹ̀mí nínú ìdẹ̀ra Ọlọ́run àtàrísìkí tó pọ̀, a jọ pàdé. Gbogbo àwọn ọmọ tiwa náà, torí pé a rántí àwọn ọmọ yìí láti fún wọn ní nǹkan, Ọlọ́run ó rántí àwọn ọmọ tiwa náà sí dáadáa.
Bọ́bádára o.
Bọ́bádára yìí
tí gbogbo wa ní. Ó máa gbọ́dọ̀ bàjẹ́
Ó bá wà ní
torí kò síbòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé.
Wọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Ó yá gbé kémi gbé. Gbé kémi gbé. Gbé kémi gbé. Oníjà ṣe mọ́ ọdún èyí ò oníjà ṣe.
Ìlú Ọ̀yọ́ mo fẹ́ òdenu, n ó sì ọ́ tọkàntara. Àti ṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò gbọ́dọ̀ ṣe bí olùkọ́. Máa fọwọ́ mi pẹ̀lú ìmọ̀, ọgbọ́n orí mi pẹ̀lú èrò, gbogbo ìlú tàbí nígà. Ìlú Ọ̀yọ́ ìlú ọlọ́lá, ìlú Ọ̀yọ́ ìlú ọlọ́ba, ìlú ọlọ́gbọ́n, ìlú ọ̀mọ̀ràn, ìlú tọ́lọ́run ṣe ní pàtàkì, ìlú tọ́lọ́run yọ́nú sí. Ọmọdé Ọ̀yọ́ ẹ múra gírí, àgbà Ọ̀yọ́ ẹ múra kólẹ̀, ilẹ̀ wa ó lẹ́tù lójú. Ilé lóko Ọ̀yọ́ kò ṣọ̀lẹ, títẹpá mọ́ṣẹ́ la fi ń yangàn, iṣẹ́ ọwọ́ àwa làwa gbójúlé. Nínú ọba Ọ̀yọ́ ló lórí, Aláàfin làgbà ọba, ìlú Ọ̀yọ́ gbayì ó sì mẹ́tò, ẹ̀sìn iwájú kò gbọ́dọ̀ rẹ̀, Ọ̀yọ́ sowọ́pọ̀ ká gbé lọ síwájú.